We are saying is that as they continue to tell us about the solar eclipse, gbogbo kìíní àṣírí kọ̀ọ̀kan ló wà lábẹ́ ẹ̀. Ọba Elédùmarè tó dálé ayé, ó mọ purpose tó fi dá. Àwọn olórí burúkú globalist, àwọn ló change gbogbo nǹkan mọ́ wa lọ́wọ́. They decided to take what is not their own, and sometimes things are gonna fight them back. Gbogbo omi tó ń jà, tó ń lọ, tó ń bọ̀, ìjì tó ń jà yẹn, ẹ̀rọ kojú lásán ni, kò ń ṣojú lásán. All these volcanoes, all these things that is happening around the world, there is a spiritual intake around it because the world does not want to accept. I want to fight back. Evil people always fight back. Evil people also fighting back because wọ́n mọ̀ pé táwọn kan ìran kan bá ti free, ìran wo ni? Ìran Biafra, ìran Yorùbá àtàwùsá. The Hausas are great people. They have their own thing just as we have our own thing. We were all separate until we were forced to live together under the entity of a fake marriage that has literally not worked. The total eclipse will become visible on the coast of Mexico around 11:07 local time tomorrow in America. The longest view of this eclipse will be between Durango and Torreon, up to 4 minutes 28 seconds.